Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeré, ṣe dáadáa ni mo bá yín. Ẹ káàsán, ẹ káàsán. Mo kọ́ fẹ́ sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT wípé ní ọ̀sán bí abẹ́ 3 o'clock Nigerian time, mo máa wà lórí TikTok. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ America, tẹ́ ń gbé lamẹ́ríkà, tẹ́ wà lórí TikTok, ẹ lọ tẹ́ dẹ̀ ń follow mi lórí TikTok, ẹ subscribe sórí Facebook mi, torí láti ọ̀la 19, Amẹ́ríkà ò ní ní, wọ́n ní Amẹ́ríkà ò ní ní TikTok mọ́ láti ọ̀la, pé wọ́n sọ pé wọn ò fẹ́. So láti ọ̀la on the 19, Amẹ́ríkà ò ní ní TikTok mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ti ní gift tẹ́ rà, ẹ fún mi ní gift yẹn, because ó máa kò ní wúlò fún yín, ẹ ní lè lò mọ́ láti ọ̀la. Nǹkan méjì ló gbé mi wá lénìí láìsí àní-àní. Mo post ọ̀rọ̀ Tìmílẹ́yìn àti Salome, mo post ẹ̀ sí orí Facebook. Mo dẹ̀ rí comment tí àwọn non-entity, àwọn myopic set of people, minded people, àwọn tí wọn ò ní ọpọlọ, tí wọn kì í ronú jinlẹ̀. Mo rí comment tí wọ́n make síbẹ̀. Lára comment tí wọ́n sọ ni wípé ṣebí mo ní mi ò ní, wípé mo wá sórí Facebook, mo ní mi ò ní dá sọ̀rọ̀ mọ́. Wá èlé orí yín ti dàrú. Ọ̀rọ̀ tèmi Tìmílẹ́yìn àti Salome, báwo ni kò ṣe jọ ọ̀rọ̀ mi? Ó jọ ọ̀rọ̀ mi because ọ̀rọ̀ lókólóbò ni, ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin ni. But bí mo dẹ̀ ṣe lò ó níbẹ̀ láti kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ni, and it's even better I make a show, a live show, káwọn èèyàn lè really gbọ́ mi yé. Ọ̀rọ̀ Portable àti Dami, mo ti dá sí rí, ẹrí tí mo dá sí mọ́ǹsì. Bó tiẹ̀ jẹ́ pé tó bá jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn nǹkan kan ti jáde tó yẹ kí n sọ̀rọ̀ lé lórí gẹ́gẹ́ bí abiamọ, the issue of voice note tí Portable play, bẹ́ẹ̀ kò kàn mí. Àwọn ọmọ mi ò ní mu drug, wọ́n wà lábẹ́ mi. Ẹni tó bá mu drug, tó lọ ra drug, well, good luck to you. The more bẹ́ẹ̀ bá ṣe ń display kínní tẹ́lẹ̀tẹ́lẹ̀, àánú àwọn Nigerians máa ń ṣe mí gan. Gbogbo ìrìn tí mo bá rìn láyé mi, Ọlọ́run rí mi wípé mo máa ń fẹ́ ṣe wọ́n láàánú. Tí n bá ní owó kékeré lọ́wọ́, mo máa ń fẹ́ give out, mo máa ń fẹ́ bless àwọn èèyàn. But nísìnyí, ojú àánú yẹn ti fọ́, mi ò ready láti bless anybody. Gbogbo ẹni tó bá bá àánú wá sọ́dọ̀ mi sí, ó kọ̀ tán rẹ̀, kò lè rí ẹ̀jẹ̀, ò lè jábọ́ lára mi yàtọ̀ sáwọn family mi. Extra kọ́bọ̀ mi ò lè bọ́ sọ́wọ́ anybody from Nigeria, especially Yorùbá, torí pé mo rí pé n tí ọ̀pọ̀lọpọ̀ bá ń jẹ báyìí, tẹ bá ti jẹ báyìí, ó ti tán. Ní time tó bá fẹ́ pààyàn yẹn, ẹ kì í rántí oore, ẹ kì í rántí ìgbà tí èèyàn daṣọ fún yín, ẹ kì í rántí ìgbà tí èèyàn nu omi ìjẹ yín nù, ẹ kì í rántí béèyàn bá ti bóyá èèyàn ṣubú àbí èèyàn ṣe pé kinní kan. Ẹ̀yin tẹ́ ń jẹ lára èèyàn, tẹ́ jàǹfààní lára èèyàn jù, lẹ́ máa kọ́kọ́ pààyàn. So èmi o, gẹ́gẹ́ bí ẹnìkan, kò sí oore kankan tó fẹ́ jábọ́ látọwọ́ tèmi sọ́wọ́ ọmọ Yorùbá kankan nílé mọ́, àfi tó bá jẹ́ family mi àbí tó bá jẹ́ close person mi tí mo mọ̀ pé àwọn eléyìí ò lè dà mí. Bọ́ yàtọ̀ sí yẹn, Ọlọ́run ò ní jẹ́. Tabarẹ́ni tẹ́bí ń pa, kó lọ jẹ gíra. Tabarẹ́ni tí ò rówó lé san, kó lọ sùn ní bùjẹ ẹran. Tabarẹ́ni tí ò rí owó school san, kọ́mọ ẹ lọ kọ́ vulcanizer àbí vulcanizing, kò ṣe dandan. But tí ẹ má wàá bá èmi, torí èmi ò ní oore kankan tí mo fẹ́ ṣe fẹ́yàn kankan mọ́. Honestly, ẹ lè quote mi, ẹ lè bú mi after eléyìí o, but mo rí wípé ntẹ bá tó bá wà lẹ́nu yín báyìí nìkan lẹ mọ̀ lọ́pọ̀lọpọ̀ nínú yín, yàtọ̀ sáwọn tó jẹ́ pádì mi tí mo rí pé àwọn eléyìí wọn ò lè dà mí, family mi lélẹ̀. But wípé anybody ará àta, kò sí oore kankan tí mo fẹ́ ṣe fẹ́yàn kankan mọ́. Owó tí máa fi fúnyàn yẹn, bó jẹ́ gold 1 gram, máa lọ rà á, máa kó sétí. Bó jẹ́ gold 2 gram, máa lọ rà á, máa kó sétí. But yí pé èmi o, Yínká, pé mo fẹ́ ṣàánú èèyàn kankan, kò pọ̀. Àtọmọdé àtàgbà, kò sí mọ́, kò sí mọ́. Tẹ́lẹ̀ títẹ̀ fẹ̀kàn tẹ́lẹ̀, mo tiẹ̀ ń sọ pé à tó bá máa gbàwẹ̀ kíní, ó kò sí nǹkan tó jọ mọ́, torí àwọn mùsùlùmí gan wà lára àwọn tó ń attack mi jù. Mùsùlùmí wà lára àwọn tó ń attack mi jù. So kí wá ní, what is the essence? Kó ní kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ṣé wá rí ti Tìmílẹ́yìn àti ti ọmọ yìí tẹ́ni mo ṣe dá sí, máa dá sí nítorí wípé àwọn ẹ̀kọ́ wà tá a lè kọ́ níbẹ̀. Lára àwọn ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ níbẹ̀ ni pé ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ gé ẹ̀mí yín légbodò, torí pé gbogbo àwọn tá à ń rí yẹn, mental health patient ó wà tí wọ́n ti diagnose. And tẹ́ bá rí bí bọ̀bọ́ yẹn ṣe ń sọ̀rọ̀, kò kọ ikú.
Ó ti rò ó pin pé anything would happen. Ó ti ń sọ̀rọ̀ bí ẹni tó ní àrùn ọpọlọ, tó dẹ̀ pé tí kò bá tí ò tá a bá ṣọ́ra, ibi tó máa padà lead sí nìyẹn, pé ó lárùn ọpọlọ, ibi tó máa wé mọ́ nìyẹn. Then ẹ máa risk assess ara yín. Mo máa ń sọ fún yín gẹ́gẹ́ bí ìyàwó tó bá wà nínú ilé, ṣọ́ trigger ọkọ ẹ, try láti remove trigger. Má máa jẹ́ the type tó máa máa trigger ọkùnrin. Ẹ wo nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ. Lára nǹkan tó sọ, ó ní lady yẹn ń chat pẹ̀lú ọkùnrin míì, ó ní sex chat. Bó jẹ́ rọ́ o, bó jẹ́ òótọ́ o, irú ẹ̀ ó lè ṣẹlẹ̀ kí obìnrin kó wà lọ́dọ̀ ọkùnrin míì, kó máa take call ọkùnrin míì, àbí kó máa chat pẹ̀lú ọkùnrin míì. Trigger ni. Tó bá dẹ̀ trigger èèyàn, life ẹ, ó possible kí life ẹ wà at risk. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń jáde tí ẹ kì í jẹ́ káwọn èèyàn mọ whereabout yín, ẹ ṣe correct risk assessment. Tẹ́ bá risk assess ara yín, tẹ́ bá ṣe risk assessment, ó yẹ kẹ́ mọ̀ wípé òun jáde pẹ̀lú àlejò tó mọnú ẹ̀ tó jẹ́ boyfriend ẹ, anything ló lè ṣẹlẹ̀. Bó tiẹ̀ jẹ́ èèyàn kan, jẹ́ kí èèyàn kan kó mọ ìrìn ẹsẹ̀, jẹ́ kí èèyàn kan kó mọ ìrìn ẹsẹ̀. Má jẹ́ ẹni tó máa máa trigger ọkùnrin. Má àwọn nǹkan tó bá mọ̀ wípé pàápàá ọkùnrin tó bá ní sùúrù tí ò bá fẹ́, ó jẹ́ ọkọ ilé ẹ̀, ó jẹ́ boyfriend ẹ̀, má ṣe. Reason tó ṣe ní ṣe wípé tí o bá trigger èèyàn, o ò lè determine bí èèyàn ṣe máa react. Reaction èèyàn ó lè bọ́ sí ikú òjijì. Reaction èèyàn ó lè bọ́ sí nǹkan tí ò yẹ kó bọ́ sí. Though ẹnìkan kò ní justification láti gbẹ̀mí ẹnìkejì, àmọ́ ẹni tó gbẹ̀mí ẹnìkejì yẹn lè má ní nǹkan kan láti lose. Gẹ́gẹ́ bí Tìmílẹ́yìn ṣe ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ bí ẹni tí ò léèyàn kankan tó look up to him. Ó ń sọ̀rọ̀ bí ẹni tí ò ní nǹkan kan láti lose. Ó ń sọ̀rọ̀ bí ẹni tó ti rò ó pa pé what would be would be, ké serasera pátápátá wọ́n máa pa òun. But ẹni tó ti waste life ẹ̀ ńkọ́? Ṣé ìyá tó tọ́ ọmọ jáde ní yunifásitì, ṣé ọmọ yẹn ò ní look, kò ní ní àwọn èèyàn tó máa look up to her? Tí o bá allow situation kó tó bá allow ara ẹ kó trigger ọkùnrin, tọkùnrin bá pa ẹ́, àbí tó allow obìnrin kó trigger ẹ, tó bá dáràn, ìwọ tó o ti kú, o ti kú. No amount of punishment, no amount of anything, conviction tó lè fún ẹni tó pa ẹ́ tó lè bring ẹ back, àbí tó lè ease the pain tó fi sílẹ̀. So it's better for you to prevent risk, minimize risk, prevent risk from happening. And one of the ways to prevent risk is remove trigger. Anything you see, anything you know that can trigger a man, tó máa trigger ọkọ ẹ, tó máa trigger boyfriend ẹ, don't do it, because you don't know bí èèyàn tó bá trigger ṣe máa react sí trigger ẹ. So anything tó bá ń ṣe tó bá máa trigger whoever you are with, do not do it. Always minimize risk. Always remove risk. Even if you cannot remove risk, if you cannot avoid risk totally, minimize risk. Lára ways tó fi lè minimize risk ni wípé do your risk assessment, remove trigger. Don't be a trigger to any man or to your husband. Anything tí ò bá ti fẹ́ tó bá máa trigger ẹ̀, má ṣe é. Otherwise, tí ó bá wà triggered, ó wà risky fúnra ẹ̀. That means pé o ò ṣe risk assessment. That means pé o put life ẹ at risk. Now, boundaries. Lára nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ ń bẹ̀ yẹn ni wípé òun check phone. Boundaries, there should be boundaries. And boundaries, àwọn nǹkan kan wà tó máa gbà, tí o máa gbà lọ́wọ́ girlfriend. I mean, àwọn nǹkan kan wà tó ò ní accept lọ́wọ́ girlfriend, tó dẹ̀ máa overlook pẹ̀lú lọ́wọ́ ìyàwó ẹ̀. Àwọn nǹkan kan wà tó ò ní accept lọ́wọ́ boyfriend, tó kàn máa overlook lọ́wọ́ ọkọ ẹ̀. And one of the things, one of the one of those things ni wípé boyfriend has nothing to do with your phone. When you are dating a man, your phone is your privacy. It's your private life. Tó bá tẹ́ bá date tí ò kí ń ṣọkọ ẹ, your phone is you. He has no reason to check your phone. You have no reason to check his phone. His phone is his phone. Privacy ẹni. Your phone is your phone. Boundaries ní láti wà. So tẹ́ bá gbọ́ bọ̀bọ́ yẹn sọ wípé òun check phone, kí ló check phone obìnrin fún? Kò ń ṣèyàwó ẹ, ẹ sì ń date ni. O ò ní right, o ò ní justification, o ò ní any right, o ò wà duty bound láti check phone ẹ. Kò ní right láti disclose pin ní pin fóònù ẹ̀ fún ẹ, tẹ̀sí ń date, tẹ̀sí wà lọ́nà. Nǹkan tó ṣe lè ṣe ni wípé o ò ní right láti check phone ẹ, kò ní right láti check phone ẹ. Boundaries: tó bá wà lọ́dọ̀ ẹ̀, o ò ní right láti bá ọkùnrin mi sọ̀rọ̀. Tó bá wà lọ́dọ̀ ẹ̀, kò ní right láti bá obìnrin mi sọ̀rọ̀ tó jẹ́ girlfriend ẹ̀. Boundaries ni. O ò dẹ̀ ní right láti máa chat ọkùnrin míì tó bá wà lọ́dọ̀ ọkùnrin kan, even tẹ máa máa date. Trigger ni. So excuse me, boundaries láti wà, boundaries láti wà. Kò gbúdọ̀ wo fóònù ẹ, o ò gbúdọ̀ wo fóònù ẹ because ẹ ṣì ń date lọ́wọ́ ni. O ò gbúdọ̀ check fóònù ẹ, kò gbúdọ̀ check fóònù ẹ. O ò gbúdọ̀ pé obìnrin míì lọ́dọ̀ ẹ, kò gbúdọ̀ pọkùnrin míì lójú ẹ. Kò gbúdọ̀ send message fún ọkùnrin míì, ìwọ náà gbúdọ̀ send message fún obìnrin míì lójú ẹ. Boundaries tẹ bá ṣì ń date. Tẹ bá ti fẹ́ra yín, ìyẹn yàtọ̀. Tẹ bá ń date, ìyẹn yàtọ̀. And there are some red flags tó máa wà ń bẹ̀ tó yẹ kẹ́ máa take into cognizance, tó yẹ kẹ́ máa rí. Ẹ má máa jẹ́ kí love kó override the sense of reasoning yín. Lára boundaries ni wípé ẹ̀ ń date ni, o ò ẹ̀ ní any responsible any duty or any responsibility as a man. Ẹ má jẹ́ ká tọra wa. Boundaries yẹn ni máa yà sí ọ. So ẹni tó ń sọ fún mi pé mi ò, kí ló dé tí mò ń sọ̀rọ̀ Tìmílẹ́yìn àti kínní orí onítọ̀hún, you need to go back to class, go and study, go to school. Don't be a fake.